T-Rain on the mix.
Ọlọ́bẹ̀ ló lẹ́kọ́ o. Onílù ló ní kọ̀ǹgọ́ o. Tó bá jẹ́ ti ká orin, aṣíwájú ni wá. Ọlọ́run ló fàgbọ́dún sórin àkìkí mọ́ríyá. Ó yá, àkìkí mo dé pẹ̀lú orin ìmọ̀ o. Orin ọgbọ́n dé lọ́lọ́tún ọ̀tún. Ojú mi kì í ṣàìmọ̀ fólókò. Ọ̀rọ̀ pàtàkì ni mo mú wá tọ̀ yín o. Nípa ìyá ni wúrà iyebíye tó ṣọlọ́mọ ọmọ wá sáyé. Àbíyamọ tó lóyún fòṣù 9 o.
Tí ó ṣẹ́yún òun torí pé ní àpọ̀.
Ó tọ́ sí kíkì, ó tọ́ sí kíkì. Àkíkí ìyá rere ló bí mi sáyé. Ó ṣeun màmá tó dẹrù síkùn. Tí ò tijú láti gbóyún mi kiri.
Bọ́mọ ń ta nínú rẹ̀ á sì mú mọ́ra. Bọ́mọ ń ta nínú rẹ̀ á sì mú mọ́ra. Abẹ́ orí pé iṣẹ́ màmá pọ̀ jọjọ.
Èjìká ni ò jẹ́ kẹ́wù wo bọ́. Àgbàdo sí kí la ó pè lẹ́kọ̀ọ́. Àṣọṣe ẹ rí o, ọ̀rẹ́ mi wá sọ.
Ó ṣe mí rí o, obìnrin ṣe ń bímọ. Ló jẹ́ mọ̀ pé ìyá jìyà púpọ̀. Ọmọ tó fọ́hùn kìdí ọmọ tó jáde. Tó yí bìrì nínú agbára ẹ̀jẹ̀.
Káì, ìyá tó bí ẹ sáyé tó sì tún rè ẹ o.
Tó ń gbé ẹjọ́ kẹ̀kẹ́ tí ó bá ti ké. Àtúndé ẹ̀fọn máa jó lálá ìrìnnà. Kò ní lè sùn wọra, a máa fojú kan ṣọmọ, yóò sì pàkàndé. Ẹni sọ pé tíyá báwo ni
Ó tẹ́ tán. Ẹ má bá wọn dáṣà yẹn.
Ó dá o, kò dá o.
Ọ̀rẹ́ mi yé, yé má bá wọn dáṣà yẹn o.
Ó dá o, kò dá o. Ìyá tó bí ẹ lọ́mọ kò kọ́
Kọ́kọ́ lẹ́tà ránṣẹ́ ó tó lè wá.
Wá tó lè jẹ́
Kó wọlé tọ̀ yìí kò dáa. Gbọ́ ẹyẹ ṣerú ẹ̀ mọ́ o.
Ó dá o, kò dá o.
Yé ṣerú ẹ̀ mọ́ o.
Ó dá o, kò dá o. Lajú sí màmá ẹ̀, bàbá sí wọn kò sọ̀rọ̀ bàjẹ́. Kò dájú pa.
Ó dájú pa.
Ìyá máa jẹ wọ́n lójú ẹ̀mí ẹ̀.
Ìyá máa jẹ wọ́n o.
Lójú òṣì ni ó
Òṣì ló tẹ̀ pa. Gbọ́nà o, ìyá ó ṣe pààrọ̀ o.
Ṣé òun ló bí ẹ?
Màmá ó ṣe pààrọ̀.
Ṣé òun ló bí ẹ? Òpònú ọwọ́ ẹ. Kí ló ní tòun kò ẹ̀ náà?
Yé, ipò wọn gan-an.
Ló wà tó ní ìyá rẹ̀.
Ò sunwọ̀n o.
Kò ṣe rí mọ́ ẹ wá padà kéka jẹ ní.
Ó yá, ẹ̀bà jẹ́ ká yàn obìnrin, àwọn níyà àgbà tó bí gbogbo wa pátá o.
Ìyá ni ìyá ni ìyá lálábàárò.
Ọba dákun jẹ́ ọpẹ́ ọmọ tó wáyé.
Ìyá ṣe púpọ̀
Àkèké ọmọ tó wáyé ìyá ṣe púpọ̀ àjòkẹ́ ọpẹ́ tó sí.
Màmá tó bí mi.
Ká ṣá máa dúpẹ́ ló tọ́. Ah, ọlá ìyá ló mọ́mọ́.